Fún wa ní ìṣẹ́gun ńlá yìí, tí ìṣẹ́gun rẹ̀ dájú lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá àtúwàtọ̀ wá láàárọ̀ yìí. Olúwa jẹ́ á rí ọ. Olúwa jẹ́ á rí ọ. Olúwa náwó agbára. Olúwa náwó ìṣẹ́gun rẹ̀. Náwó ọ̀dáǹdè rẹ̀ jáde. A ó yìn ọ́, bàbá. Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú ò tì ọ́. Ayé béèrè fún Ọlọ́run ni ò jẹ́. Ayé wá kiri, Ọlọ́run ni ò múlé wọn lọ́wọ́. Fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run Ísírẹ́lì, ìyanu agbára wa, ipá wa, ìmọ́lẹ̀ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ láàárọ̀ yìí. Ọba tí ò jẹ́ kí báyé ṣe rò kó rí bẹ́ẹ̀ fún ọ. Olúwa pé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ẹ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, wá yìn ọ́ lógo. Bàbá, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Gbéga bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé o, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, wá yìn ọ́ lógo. Bàbá, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé o, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Óyá óyá o bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe. Mo ní láàyè tìrò kò rí bẹ́ẹ̀ láyé, ayé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá, bàbá ẹ ṣé, Jésù ṣe fún oore tẹ́ ṣe lórí ọmọ, lórí aya. Bàbá ò ṣe o, bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Alágbára gíga, mo gbé ọ̀gá. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti rò, báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Alágbára gíga, bàbá ẹ ṣé lórí ayé mi o. Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ bó ṣe rò ó bó rí bẹ́ẹ̀ fún ọ, ọba tí ò jẹ́ bí ayé ṣe béèrè tí Ọlọ́run ò mú lé wọn lọ́wọ́. Wọ́n béèrè pé kí ayé rẹ dojú délẹ̀ kọ́kátá ni o, Ọlọ́run ni ò gbàṣẹ́ ṣe bó o sì ń mí, ó sì ń yan orí wa sì pé Ọba tí òjò dàrú. Ọ̀tá rò ó pé kó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀tá rò ó pé kò tiẹ̀ mọ́ ríbi gbà. Ah ah, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ọba tí ò jẹ́ kí ìgbìmọ̀ òkùnkùn, the thought of the enemies, the plans of the evil one, kó sẹ́nu ayé rẹ̀. Ó náà ni mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi, mo yìn ọ́. I'm here to lift my voice before you this morning, to appreciate your grace in my life and to say thank you to you. Láti dúpẹ́ oore ọ̀fẹ́ tó fún mi. Láti dúpẹ́ fún àánú tí mo rí gbà sẹ́. Ọmọ Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò mọ̀ ṣe o. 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 Alágbára gíga ò ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ò mọ̀ ṣe o. Kábíyèsí mi ò ṣe. Kábíyèsí mo yìn ọ́. Ó gbàrà mo gbé ọ ga fún oore ńlá tó ṣe fún mi. Fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé mi. Fún ọwọ́ agbára rẹ náà nà mí gbogbo. Fún ìṣẹ́gun tó fún mi sẹ́. Ọba tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ báyé ti rò ó. Ayé ní kó dàrú. Olótì o. Ó ní kò gbọdọ̀ dàrú. Ayé ní kó bàjẹ́. Ọlọ́run ló tì o. Ó ní kò ní bàjẹ́. Ayé ní pé ò ní wà. Ọlọ́run ló tì o. Ó wà láàyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Bó ṣe rò kò jẹ́ orí bẹ́ẹ̀. Bó ṣe pèrò rẹ̀ ó múlé wọn lọ́wọ́. Ó yá, mo dúpẹ́ láàárọ̀ yìí. I'm here to return all the glory back to you and all the honor and praise to you, God, for all that you have done for me and my life, my family, my children. Mo wá dúpẹ́ fún oore ńlá tó ṣe fún mi. Olódùmarè ó ṣé. Olódùmarè ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, lórí àánú rẹ̀ dúró láéláé. Óyá, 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 ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, lórí àánú rẹ̀ dúró láéláé. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, lórí àánú rẹ̀ dúró láéláé. Óyá, óyá, óyá o, ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, lórí àánú rẹ̀ dúró láéláé. Mo hó ìhó ayọ̀ sólúwa wa o, lórí àánú rẹ̀ dúró láéláé lórí ayé mi. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, torí àánú rẹ̀ dúró láéláé. Mo hó ìhó ayọ̀ sẹ́lẹ̀dá mi bàbá, torí àánú rẹ̀ dúró. Ó yá, ó dúró lórí ayé mi. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, torí àánú rẹ̀ dúró láéláé. Mo fẹ́ kó sẹ́ lórí ọmọ o, lórí aya o, lórí ilé, lórí ẹbí, lórí ara rẹ o. Ọba tí yóò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ayé rẹ o, bí ọ̀tá ṣe rò ní gbogbo ọ̀nà sẹ́. Ó yá, dúpẹ́. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa bàbá, torí àánú rẹ̀ dúró. Ó yá, mo dúpẹ́ o. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run wa o, torí àánú rẹ̀ dúró láéláé. Àánú ló gbé ọ ró. It's the mercy of God. Àánú ló gbé ọmọ rẹ ró. It's the mercy of God. Àánú ló gbé iṣẹ́ yẹn ró. It's the mercy of God. Lọ́wọ́ àánú ló ti ń yan. Lọ́wọ́ àánú láyé rẹ ti ń yan. Bẹ́ẹ̀ kó wá dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ṣe fún mi. I'm here to lift my voice before you. I'm here to praise you for all that you have done for us and for all that you will do again in my life. Let's celebrate him and give that praise to the King. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá àtàǹfààní ńlá tí òjò sọnù mọ́ ọ lọ́wọ́. Jésù ṣe o. Láàárọ̀ yìí mo dá ọpẹ́ padà fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run tá a bá níbi tá a ti ṣẹ̀ sí ọ.
Èyí tá a ti ṣẹ̀, tá a mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Ẹ o, ìgbà èyí tá a ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Ọlọ́run dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ mà tó dé yìí o. Ah ah. Èmi ò tí ẹni tí ò yẹ kó súnmọ́. Béèrè pé àwọn méjì wọnú, wọ́n wọnú tẹ́ḿpìlì lọ. Ìkan, ó ní kò lè gbójú rẹ̀ sókè. Ó dojú rẹ̀ délẹ̀ ni. Ó ní òun ẹlẹ́ṣẹ̀. Ó lọ ẹni tó yẹ. Ṣùgbọ́n ìkan, ojú ẹ̀ lókè gàgàgàgà ni. Ó ní pé òun tẹ̀ tí wá dàbí. I'm not like that very man. I'm not that Pharisee. Mi ò dàbí agbowó òde yẹn tí ń fipá gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n òun san ìdá mẹ́wàá. Òun wà ní church, ṣọ́ọ̀ṣì ló bí òun sí. Bàbá òun gangan pope. Bẹ́ẹ̀ ni. Òun gangan ni candidate ìtì Ọlọ́run yóò dá láre ń bí. Torí pé kí ni ohun tó ń ṣe, bó ń ṣe lọ ṣọ́ọ̀ṣì, bó ń ṣe ń tu gbogbo ẹ̀. Ah, kí ló wà ń bẹ̀? Ó dẹ̀ kọ́ Ọlọ́run kó wo gbogbo nǹkan yẹn náà. Ṣùgbọ́n eléyìí tí ò lè gbójú òkè, tó ní pé kò sí bóun ṣe lè ṣe é o, ẹlẹ́ṣẹ̀ lòun o, kò sí bóun ṣe lè ṣe, òun ò tiẹ̀ yẹ ẹni tó súnmọ́ tẹpẹ́ Ọlọ́run, ẹni tó ń dówájú Olódùmarè. Bíbélì wípé ẹni yẹn ó sì lọ pẹ̀lú ìdáláre. Ọlọ́run ní pé ẹni tó gbójú rẹ̀ sílẹ̀, èyí tó tẹrí ọkàn rẹ̀ bá, òun ló lọ pẹ̀lú ìdáláre. Ẹ̀yin náà, orúkọ Jésù, mo tẹrí ọkàn mi bá fún ọ. I humble myself before you and I acknowledge myself. Mo mọ ara mi tí mo jẹ́ ẹ ò níwájú ìwọ Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ gbáà ni mi ì tiẹ̀ yẹ ẹni tó ń kanlẹ̀kùn ọ̀dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni mi yẹ ẹni tó ń ké pè ọ́. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, dáríjì ẹ̀ṣẹ̀ mi jì mí. Ah ah, Ẹ̀mí Mímọ́, I have sinned against you. Ẹ̀mí Ọlọ́run alààyè, I have sinned against your word. Ẹ̀mí Mímọ́, mo ṣẹ̀ sí ọ ní, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ìṣe rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. I have sinned against you, but I come to you, O God. Mo wá síbi àgbélébùú, níbi tí ẹ̀jẹ̀ rẹ ṣiṣàn fún ayé mi, níbi tí ẹ̀jẹ̀ rẹ ṣiṣàn fún ọ̀nà mi. I'm here. Oh, kataya bayabagaba. Somebody open your heart to pray. We are here in Dayakatalima Santolibo. Open your heart to God. I acknowledge my sin before you. Mo mọ ara mi, mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. I acknowledge my wrongdoing. Mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. I acknowledge myself before you, God. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run, mo mọ ara mi, mo mọ ẹ̀ṣẹ̀ mi lónìí. Somebody open your heart and pray. Lift your voice to him. Mo mọ ara mi, èmi sì mọ ẹ̀ṣẹ̀ mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Ah, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Ah, ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́, wẹ̀ mí mọ́, kó sì dáríjì mí o. Ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá, mo jẹ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́. Wẹ̀ mí mọ́, kó sì dáríjì mí o. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Lord, I have sinned against you. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ní orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive my sin. Cleanse me from all my iniquity. Wash me from all my trespasses. Ẹ dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ yín kó wẹ̀ mí. Let your blood cleanse me. Let your blood purify my heart. Let your blood sanctify me. In the name of Jesus. Mayakatali ma ushataya. Lokontori mesuntori meshentebo. Bako poro pete karabo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí, kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí, kó tú mi ṣe. Ní orúkọ Jésù. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Somebody pray that prayer. Orúkọ Jésù dáadáa. Pé ẹ̀jẹ̀ náà pé kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ tí ń sọ ayé ẹni di rere. Kó wẹ̀ orí rẹ, kó wẹ̀ ọ̀nà rẹ gbogbo. Somebody open your heart to pray. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó sọ mí di ààyè. Ẹ o, ẹ mọ̀ pé tí ẹlòmíì, ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus can give life back to you. Remember the word of God told us the life of a man is in the blood. Ẹ̀mí ènìyàn, ẹ̀mí èèyàn tá à ń mí yìí o, àṣírí yẹn inú ẹ̀jẹ̀ lọ́lọ́run fi sí. Ẹ̀mí yẹn, ẹ̀mí èèyàn, àṣírí yẹn inú ẹ̀jẹ̀ lọ́lọ́run fi sí. Ẹni tẹ́jẹ̀ bá gbẹ lára ẹ̀ lójú ẹsẹ̀, wọn ẹlòmíì tí nǹkan bá ṣe àgbà, ẹ̀jẹ̀ ti tán lára ẹ̀, ó lọ́nu, ó lọ wẹ́rẹ́kẹ́tẹ́, ó lọ́nu ẹ̀yà ayá, torí ẹ̀mí ni ibẹ̀ lọ́lọ́run fi àṣírí láyé sí, inú ẹ̀jẹ̀, in the blood. Wá orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọmi gbogbo ẹlòmíì ayé ẹ̀ ti dòkú, ó kàn rìn ni, òun náà ń pè ní dead man walking. Ó rìn ní, ṣùgbọ́n gbogbo nǹkan ti tán fún ayé ti dojú ẹ̀ délẹ̀ yẹn yányá. Ẹ pé orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di ààyè lónìí. The blood of Jesus. Ìkàpàyé kàtà lòdàkàpà tútẹ̀lẹ̀. Ó yẹ sọ fún Jésù bí tẹ wá sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, sọ mí di ààyè lónìí. Somebody pray. Kó sọṣẹ́ rẹ di ààyè. Gbogbo táyé ti sọ dòkú, remember, ó lè sọ nǹkan di ààyè. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta fún mi lórí igi àgbélébùú, the blood that was shed for me, ó yá, sọ mí di ààyè ní orúkọ Jésù. Kó rógo ẹ wá lò, kó wá rí ẹ, kó wá rí ibi ìgbé, ibi ìbújókòó, kí ọ̀nà wá là fún ẹ láyé. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, sọ mí di ààyè lónìí. The blood of Jesus, make me alive. Ẹ gbàládùá, ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di ààyè. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di ààyè. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá, sọ mí di ààyè. Ó yá, gbàládùá pé kí ẹ̀jẹ̀ Jésù kó sọ ọ́ di ààyè. Ó yá, mẹ́kórì màṣídàrà, sọ fún Ọlọ́run, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di ààyè ní orúkọ Jésù. Sọ iṣẹ́ mi di ààyè. Sọ ayé ọmọ mi di ààyè. Sọ ilé mi di ààyè ní orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Ó yá, gbàládùá kí ẹ̀jẹ̀ Jésù kó sọ ọ́ di ààyè. Àyè máa kú ṣàtàyàbà lòtẹ́ kẹlẹ́mẹ́ ùṣàtẹ́lẹ́mà la prendo sonto lẹ́mẹ̀kẹtẹlẹ́bọ̀. Orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Sọ ilé mi di ààyè. Sọ iṣẹ́ mi di ààyè. Gbogbo tó ní kó dòkú mọ́ ọ lọ́wọ́, gbogbo tó ní kó dòkú mọ́ ọmọ rẹ lọ́wọ́, gbogbo tó ní kó dòkú mọ́ ayé rẹ lọ́wọ́, gbogbo tó ní kó dòkú mọ́ ìrìn àjò ẹ lọ́wọ́, ní orúkọ Jésù lónìí, àní kó béèrè fún ẹ̀jẹ̀ náà. You need the blood. I need ẹ̀jẹ̀ yẹn o. You need that blood ní orúkọ Jésù kó wá sọ ọ́ di ààyè. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, àkókò yìí tó, bàbá, sọ mí di ààyè ní kàtáyà bagaba. Somebody pray. Pé orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di ààyè. Sọ lé mi di ààyè ní orúkọ Jésù. Sọ ayé ọmọ mi di ààyè. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Pé orúkọ Jésù yẹn ní àà mà ìkàtàlábàyà lòzútekelebo. Pé orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, sọ mí di ààyè. Sọ lé mi di ààyè ní orúkọ Jésù. Sọ mí di ààyè sẹ́. Ó dán kó di ààyè tọmọtọmọ ní orúkọ Jésù. Ó dán kó di ààyè tilétilé ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wọnú mi, sọ mí di ààyè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì wọn ni wọ́n ti fẹ̀jẹ̀ rẹ̀ mú, wọn ni wọ́n ti fẹ̀jẹ̀ rẹ̀ mú, pẹ́jẹ̀ ti tán lára ẹ̀, pé ayé ti mú, bí wọ́n ti mú ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó kù ni pé kó kọ̀ ṣubú kó lulẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì, iṣẹ́ ti parí lórí ẹlòmíì. Some work has been finished. Ohun tó kọ̀ kù ni pé kí Sátánì kókò yìí mọ̀ nǹkan kan ni. Àní pé àmọ́ yẹn kan lulẹ̀ ní akíní kan ṣẹlẹ̀ nìkan tì í bó ṣe lọ́nu. Wọ́n ti wrap sí ayé ẹ̀ pàpàtà, wọ́n ti wrap ẹ̀ tán. Bẹ́ẹ̀ ni, tó inú ẹ̀mí ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀. Àwa ṣe lójúkorojú. Ìdí bí ó ní pé ẹ máa ra ìgbà padà nìyẹn. Ẹ wàá jí láàárọ̀, wàá ra padà ohun tó ti ṣe fáyé rẹ̀. You redeem those things. Ohun tó ti pèsè ayé ọmọ ó ní ẹ máa ra ìgbà padà. How do you redeem the day? We sacrifice. We sacrifice in your giving, in your service, in your work with God, in your love to others. Ìyẹn lè fi ń ra ìgbà padà o. Torí ó ní days are evil. Job sọ pé ó wá ń rúbọ nítorí àwọn ọmọ rẹ̀ in case that may have sinned. Ah, kò sì mọ̀ pé nǹkan ń bọ̀. Ìgbà tí nǹkan dé, òun náà mọ̀ pé Dẹ̀ǹdẹ̀ dé ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni kò gbà sọnù lọ́wọ́ rẹ̀? Ẹ̀mí rẹ̀ ni kò bọ́. Gbogbo ẹ̀ sọnù. Gbogbo tó ní ó sọnù. Mo fẹ́ kó ra gbà padà láàárọ̀ yìí. Kó fi ẹ̀jẹ̀ Jésù kó fi ra padà. Ohun tó lè fi òun la fi ṣèrúbọ. Kò ń ṣe ewúrẹ́ ewúrẹ́ pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè rán kíní yìí. Ẹ̀jẹ̀ tó ti ràn láti ta lórí àgbélébù yẹn, wọ́n ní kó wá wọnú ẹ̀jẹ̀ náà lọ. You step into it. You step into that power. You step into that confession of that grace of God. Àní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù rà mí padà lónìí. Ohun táyé parí inú ayé mi, ohun táyé parí inú ayé àwọn ọmọ mi, àkókò ti tó. Ó yẹ rà mí padà. Ó yẹ ọmọ Ọlọ́run sọ́dàdúà ní orúkọ Jésù. Makapatakapalabayaba lokotokolebegeleba leketekelebogelebo. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá, ẹ pé orúkọ Jésù. Ó nà kó rà ọ́ padà o. Ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn tá a ta nítorí ayé rẹ nẹ. Yakatali mẹsẹtẹlẹbọ làkàtàlì màkàtàlàbà. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù ra ilé mi padà, ra orí mi padà, kò gbúdọ̀ burú. Ìndàyẹlẹ mọ́sọ̀tòlẹ̀bọ̀. Let the blood of Jesus redeem you now. Ẹ gbàládùá pé kí ẹ̀jẹ̀ Jésù pé kó rà ọ́ padà ní. Ẹ fẹ̀jẹ̀ náà rà mí padà, ẹ fẹ̀jẹ̀ náà rà mí padà, ẹ fẹ̀jẹ̀ náà ra ayé mi padà, ẹ fẹ̀jẹ̀ náà ra ilé mi padà. Ó yá, màmá, lanu gbàdúrà orúkọ Jésù sẹ́. Ó máa kó ṣàtàtàtàdà màtókòtòlẹ́mẹkẹ́ ṣekelébọ̀. Ẹ gbàládùá eketelemẹkẹtẹlẹ́bọ̀. Sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ rà mí padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira ó ga. Ó yá, mo dòmìnira o bàbá, nínú Jésù mo dòmìnira tó ga. Mo dòmìnira o, ah, nínú Jésù mo dòmìnira lórí ayé, mo dòmìnira o bàbá, nínú Jésù mo dòmìnira tó ga. Mo dòmìnira o bàbá, nínú Jésù mo dòmìnira. Ó sọ ọ́ dòmìnira, mo dòmìnira o, ah, nínú Jésù mo dòmìnira tó ga. Mo dòmìnira o nínú Jésù mo dòmìnira tó ga. Ẹ pé orúkọ Olúwa, sọ mí dòmìnira lọ́wọ́ iṣẹ́ ayé. Mo ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti parí iṣẹ́ ẹ̀ lánàá, ẹlòmíràn ti parí iṣẹ́ ẹ̀ láti last year, ẹlòmíràn ti parí iṣẹ́ ẹ̀ nígbà tán bí Jábèsì, iṣẹ́ ayé ẹ̀ ti parí. Ìbànújẹ́ ló yẹ kó bá kú, ṣùgbọ́n ó ra ìgbà padà pẹ̀lú àdúrà. Ó ra ìgbà yẹn padà o. Bẹ́ẹ̀ Hánà àkókò ra ìgbà tiẹ̀ padà. Ẹ̀ mọ́dún tó ti lọ sí Ṣílò ni. Ẹ ó ra ìgbà padà, ó fi májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run ra padà, ó ló fi ra padà, ó ló fi dọmọ láyé. Ó ní tó bá fún mi ní ọmọ yìí, ó ní màá dá padà fún, I'm going to give it back to you. Ọlọ́run ní kí ló sọ? Ó ní tó bá fún mi ní ọmọ yìí, Ọlọ́run need. Wọ́n sọ pé what you need, learn to meet the need of God so he can meet your needs. Kò ṣe pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ ó tán. Òkè, kí ni wọ́n fẹ́ ṣe fọ́lọ́run? Ẹ kò sí. Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ ṣáà bá mi ṣàmì, ẹ bá mi ṣàmì. Pásítọ̀, ẹ gbọ́ lé mi lórí ẹ ìyẹn nìkan. Ó tí o kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà lọ ka Bíbélì yín dáadáa. Kò rí bẹ́ẹ̀. Kí ni wọ́n náà ń ṣe? Ẹ mo kàn fẹ́ ṣe àmì ní ìjà òsín ṣọ́ọ̀ṣì, kí n wọlé, kí n jáde, kí n ṣe amen. Ẹ amen kẹ kò sọ̀rọ̀ amen lélẹ́yìí o. Kí ni ìju amen lọ? Ọlọ́run ràdúrà mi. Mo ṣe ń jí láàárọ̀, òun jí lọ́sàn-án, òun jí lóru, Ọlọ́run rí gbogbo ẹ̀. Ìyẹn kọ́, ó jù yẹn lọ. Ó dọ́kọ́ Ọlọ́run kó sọ ẹ́ dòmìnira ni. Ó sọ fún Ọlọ́run pé òun fẹ́ kó lábẹ́ májẹ̀mú àgàn yìí. Ẹ̀rọ máa bàkà àwọn ọmọ àwọn Ófínà àti Fínáàsì, wọ́n ti ṣe mọ̀nàmọ́ná, wọ́n ti ń jẹ pẹpẹ bó ṣe wù wọ́n, wọ́n ti ń la àwọn èèyàn mọ́lẹ̀ lórí ọ̀tà. Èwo ló kà wọ́n tí wọ́n? Èwo ló kàn anybody? Ọlọ́run sọ pé òun ti nídìí èèyàn. Mo nídìí èèyàn bí náà. I have a need. Ó bá Anna bá ní pé màá fún ẹ lọ́mọ yẹn. Ah, Ọlọ́run ní pé kí ló sọ? Ọmọ tó bá fún mi, màá fún ẹ náà. Ọlọ́run òkè, má worry. Ó bá set it up. Wòlíì bá wà ń bẹ̀, ló bá fàṣẹ sí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà onídìí àṣẹ náà, and it's only God that can lead you. Kò yẹ pé èèyàn lè gbàdúrà Àṣẹ àdúrà tún wà. Ẹ pé God will order your step to that very person. Akọ̀rọ̀ sọ̀rọ̀ àgbà báyẹn kò dẹ̀ gbàdúrà fún mi o. Ọ̀nà yẹn dẹ̀ là. Àṣẹ àdúrà ni. And it only come when you are doing your daily prayer like this. Bó ṣe ń gbà, it's building up, it's building up, kò ń ṣe àjọ kan ní àná ti gbàdúrà yẹn o. Yẹn o, that thing is building up, that thing is building up. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ mí di òmìnira lónìí lábẹ́ májẹ̀mú tó di ayé mi mú. Ẹ rà mí padà lọ́wọ́ agbára tó mú ilé mi dání. Ah, lè pọ́ọ̀rì mi sáwọ́rọ̀ káàlì mi sírí kàtàlíà wà ilì ẹ̀ndì ẹ̀ka product and Australia lovra efle ushadamble oke plendo kabe lozikote pikoteli mi ko pura kata zodeketeli mi ko paru kata. Mo fẹ́ di òmìnira ní orúkọ Jésù lóhun tí ayé ṣe sí mi, èyí tí ò jẹ́ rọ́mọ bí. Mo fẹ́ di òmìnira lóhun tí ayé ṣe sí mi, èyí tí ò jẹ́ kí ọ̀nà mi là ní orúkọ Jésù. Mo fẹ́ di òmìnira lóhun tí ayé ṣe sí mi, tó ṣe sínú ilé mi, èyí tó ṣe sí ìrìn àjò mi, èyí tó ṣe sí ọ̀nà mi gbogbo. Ohun tó ń ṣe sí ẹyẹn o, ìndàyé kàtàyàbá, ohun tó ń ṣe sí ìpín rẹ sẹ́. Ó yá, mo fẹ́ di òmìnira lọ́wọ́ agbára tó dì mí mú. Ó yá, tó ní mi ẹ̀ ní lọ, lọ́wọ́ agbára tó ní kí n ṣáà máa wò bẹ́ẹ̀ ni. Àà ìkàtà yàgàbà, ẹ̀jẹ̀ Jésù sọ mí di òmìnira. Àndáyà ndayi kòtàlíbà ọ̀ lobrando sintoli mikitelia lovrando pekotekelebo. Ọmọlá ńlá ní ó gbàdúrà yìí kàtàndà yagayaba. Àkókò títọ́, ẹ̀jẹ̀ ń dòmìnira yìí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ń dòmìnira yìí. Avra usa flando ha landa nambo ople egrabo shandali mi omplendo kaplende kaba. Ẹ sọ fún Jésù, mo fẹ́ di òmìnira, èmi náà fẹ́ di ẹni tó ní òmìnira. Mo ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ohun tèmi náà fi yan gàn láyé, tèmi náà fi ṣàmúṣògo, ohun tí wàá fi yan gàn lórí ọmọ, lórí ọkọ, ohun tí wọn náà lè tọ́ka sí ká ayé ọmọ rẹ̀ ń ṣe báyìí. Ẹlòmíì wọn pe ọmọ yẹn ń kọ́, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀mọ́ ẹjọ́, ẹ jẹ́ ká sọ kan mi. Ọmọ rẹ̀ ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ayé rẹ̀ bẹ́ẹ̀ náà ò ní rí bẹ́ẹ̀. Àǹtí, ohun tí mi náà fi yan gàn, ohun tí mi náà fi ṣàmúṣògo, ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ gbélé mi lọ́wọ́. Ó yẹ ọmọ Ọlọ́run sọ́dàdúà ó màkà dàgàdàgàbàyà lazotokombladàgàlàbà lazontolèmẹkẹtẹkẹlẹmàṣítàyè. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Mo ní ohun tí wọ́n fi yan gàn, ohun tí wọ́n náà fi ṣàmúṣògo lẹ́nu iṣẹ́ yẹn, tíṣẹ́ yẹn ò fi ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́ ní orúkọ tó fi ní ṣẹrúkú, tí ìrìn àjò yẹn ní orúkọ Jésù ní tó fi ní di bàbá ìrìn àjò àǹdàyàkàtà lè zẹ́ǹdẹ̀lẹ̀bọ̀kọ̀kàbà. Ẹ pe orúkọ Jésù. Ohun àmúṣògo tó fi ń jí láàárọ̀, ohun àmúyangàn pé ibi àdúrà ló máa ẹ má filẹ̀, ibi àdúrà ló ń jókòó sí gbogbo ìgbà yẹn. Ẹ má dá lóhùn, kò mọ̀ níṣẹ́ mà ní. Tó bá níṣẹ́, kò ní máa lọ church everyday. Ẹ pe orúkọ Jésù. Ohun àmúṣògo tí a yóò rí, tá yóò fi mọ̀ pé ìwọ ni bàbá mi. Endayalimo operu satele kadayaba. Ohun àmúṣògo, ohun àmúṣẹ, ohun àmúyangàn ní orúkọ Jésù tí ń pa ẹ̀gàn ẹni rẹ́, èyí tó ń mú ọ̀tá mi dákẹ́. Ìkàtà yàgàbàgàbà lozunto kèlèmọ̀ wọ́n ṣe tàràbà. Ọmọ náà ńlá ní o bá gbàdúrà kó Ọlọ́run mú lé ọ lọ́wọ́ lọ́ba yìí o. Ohun àmúṣògo, ohun àmúṣẹgàn, ohun àmúyangàn, ìkàtàyà tó fi yangàn lójú ọ̀tá, ohun àmúṣògo, ohun àmúyangàn, Ọlọ́run fi lé mi lọ́wọ́ náà àdúrà yìí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Wá ayé mi mú èso ńlá jáde ní orúkọ ayé mi, bringing to bring forth fruit. Ìwọ ayé mi, ìpín mi, mú èso ńlá jáde, mú èso jáde. Ó yá, ó yá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ní ibo lẹ wà? Orúkọ Jésù. Àyàyàyà lòtàtàlẹ̀ àmà ó sàtàlì ìndàyà bòkùntàlì bòkòpàrúsàtẹ̀. Ó yá, mú èso ńlá jáde. Ìwọ ayé mi, mú èso ńlá jáde. Ìwọ ayé ọmọ mi, mú èso ńlá jáde. Ilé mi, mú èso ńlá jáde. Ayé ọmọ mi, mú èso ńlá jáde. Ó dandan ni o, kò gbọdọ̀ ṣàṣetì o. Kò gbọdọ̀ ṣàṣetì lẹ́nu ẹ̀kọ́ yẹn o. O gbọdọ̀ nánà dànù. Ìnáyàbá ó ṣàtàyẹ̀bà. Ọmọ náà ńlá ló gbàdúrà pé orúkọ Jésù yẹn, ìwọ ayé mi o, làkàtà tẹlẹmọkọ pàtẹ. In Jesus' name we pray. Yeah. Kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ọlọ́run mi, jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi. Bàbá, jẹ́ kó yọrí sí rere Ó yá, ọ̀rọ̀ iṣẹ́ mi nínú ọdún yìí, jẹ́ kó yọ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, Ọlọ́run alààyè, bàbá, jẹ́ kó yọrí sí rere o nínú ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi o, jẹ́ kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí o. Ọ̀rọ̀ ayé mi, bàbá, jẹ́ kó yọrí sí rere, bàbá. Ọ̀rọ̀ ilé mi, óyá óyá, jẹ́ kó ọ̀rọ̀ iṣẹ́ mi o, ọ̀rọ̀ iṣẹ́ mi, Olúwa, yọ ọ̀rọ̀ ilé rẹ̀ o, ọ̀rọ̀ ilé mi, bàbá mi, ọ̀rọ̀ ìrìn àjò mi láyé yé mi, Olúwa, kò yọ, ó jẹ́ kó yọrí o. Ọlọ́run, mo bẹ̀bẹ̀ sẹ́rọ̀ ayé mi, bàbá, jẹ́ kó yọrí sí rere. Ẹ porúkọ Jésù, mi gbọ́dọ̀ ṣàṣedànù láyé. Ò gbọ́dọ̀, ìrìn àjò ò gbọ́dọ̀ má ṣe tì wá. Ibi àdúrà kò gbọ́dọ̀ mú ìtìjú wá fún mi o. Wọ́n ní ṣe bó ṣe à ń gbàdúrà, ń lọ ṣọ́ọ̀ṣì, ṣèbí pásítọ̀ àbí ṣèbí ìyá àdúrà ló pera rẹ̀. Ayi makoli mẹ́kẹ́ yabagaba. Ọmọ náà ńlá ló gbàdúrà, let it turn to blessing for me. Ìjì mi láàárọ̀ yìí kàtá yànnàmàkàpà inú ayé kan tí mo wá, ìjọ yọrí sí fún mi. Ní o gbọ́dọ̀ má ṣe ti kúrò ńbẹ̀ o. O gbọ́dọ̀ mú ìtìjú kúrò ńbẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ ó yọrí sí rere fún mi, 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 ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ask the Lord to turn it for good, for your good right now. Eleboko peketekele mesetia la parusa tede makatayaba lokore mekete lebuku raba le prondo sendele. Olúwa, jẹ́ kó yọrí rere fún mi nínú ọdún yìí, bàbá, ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi, ìpín mi sẹ́ àǹdáǹdàdà àǹdàyàbà lòsóńtorí mi sẹ́ńtẹ̀lẹ́bọ̀ ní orúkọ Jésù láàárọ̀ yìí, ẹ jẹ́ ó yọrí sí rere fún mi. Ojú ò gbọdọ̀ tì mí bẹ́ẹ̀ wá ní orúkọ Jésù. Ayé ò gbọdọ̀ bèrè pé Ọlọ́run mi dà ní orúkọ Jésù. Mi gbọdọ̀ mú ẹ̀gẹ́ kúrò bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìrìn àjò tó rí orílẹ̀-èdè tó wá yẹn, ní orí ilé ọkọ tó wọ̀ yẹn, ọmọ tó bí yẹn o, ẹ jẹ́ kó yọrí sí rere fún mi o. Business yẹn tó ń ṣe bí ní that business that you are doing, that education, ìwé tó kà yẹn, ẹ jẹ́ kó yọrí sí. Kò gbúdọ̀ mọ́fò wá. Nkàdàyàbà kàdàyàbà, mo ní kò gbúdọ̀ mọ́fò wá. Àdúrà mi láàárọ̀, kò gbúdọ̀ mọ́fò wá o ní orúkọ Jésù. Kó yọrí sí rere fún ọ. Ìrìn àjò mi ní orúkọ, ẹ jẹ́ kó yọrí sí rere fún mi ní orúkọ. Àní kó béèrè fún, béèrè fún. Ẹni tí ń béèrè ní gbà á. Ìdáyà làbà kó ṣàǹtẹ̀lẹ̀ bọ̀. Ẹ jẹ́ yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Jésù, gbogbo ntáyé ní kó máa lé mi, gbogbo ntáyé ní kó máa lé ayé mi kiri, pé kó máa lé ọ, pé kó ṣáà máa lé ọ ni, ẹ jọ̀ọ́ padà lẹ́yìn mi lónìí. Gbogbo tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ tì mí, ẹ jọ̀ọ́ kùnú ayé mi. Gbogbo tá a fi ṣọ́ ìdílé mi, tá a fi ṣọ́ ìran mi, àwọn ìran yẹn gbọ́dọ̀ jẹ́ kó lọ o. Ìran yẹn ẹ gbọ́dọ̀ jẹ́ kó dìde o. Ohun táyé fi ṣọ́ mi, ohun táyé ní kó máa lé mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ jọ̀ọ́ kó padà. Gbogbo ohun tó ní kó wà nú ayé mi, èyí tí ò mú ògo wá, ó yá, ohun tá a bẹ̀ lọ́wọ́ tì mí, ohun tá a gbé tì mí, ó yá, ẹ jọ̀ọ́ padà ní orúkọ Jésù. Lè pàtà yàgà yàbàkàyàbà. Orúkọ ohun tó ní kó ń ṣọ́ that is monitoring your life, that what has assigned over your life, ohun tá a fi ṣọ́ àdàbà kótàkàlíà lódòkùbí ntakìdíà lókèndèrèbó ṣàǹtìlẹ̀bọ̀ màkó prendo sotolẹ̀bọ̀ lè kàtólẹ̀ bàgàbà. Búà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. No, some people believe that the demonic power, there are also many. Only ó possible kó ju èèyàn lọ. Ó possible kí demonic power, the demonic power means the fallen angels. Àwọn áńgẹ́lì tá a lé jáde, àwọn ló wá di ẹlẹ́mìí èṣù, wọ́n di àwọn demon. So Ọlọ́run lé wọn kú. Àwọn kan wọ́n mú wọn mọ́lẹ̀, àwọn kan wọ́n mú gbogbo wọn kọ́, gbogbo wọn kọ́ ló sá. Wọ́n mú àwọn kan mọ́lẹ̀ dè ní tẹ́ pé wọ́n wà ní chain, wọ́n dè wọ́n. Àwọn kan wọ́n bá Sátánì jáde, wọ́n sá jáde pẹ̀lú Sátánì. Tó bá lè wo arákùnrin kan tí a legion, which is a legion means 6,000, a legion of a captain as a Roman thing ó means 6,000. Tí 6,000 ẹ̀mí kẹ́mi bá gbé ẹnìkan wọ̀, ẹ ti rí pé nǹkan dénú. If a 6,000, ẹ̀sìn wo tó ṣe ayé máa yẹn, ó ṣe ayé ẹ̀ pé kò lè dúró láwùjọ. Ibi tó bá ayé ẹ̀, ó sọ di ẹni, ó sọ di ẹni, ó sọ di ẹni wòwò láyé. Ibi tó bá ayé ẹ̀ dé, kò tẹ̀ wá ń gbé, kò wá ń gbé ibi táwọn èèyàn ń gbé. Ẹ o, ó sọ di inú ibojì ló ń gbé. Ibi tó sọ ayé ẹ̀ dé, ẹ o, ohun tó fẹ́, ẹ̀wọ̀n tó fẹ́ ràn lọ́wọ́, ó mú sú wọn. Wọ́n ti dì í mọ́lẹ̀ pé ìwọ kẹ̀kẹ́ ní yóò jà, ṣùgbọ́n kò já o. Ṣùgbọ́n ẹnìkan pàdé ẹ̀jọ́ yẹn tó wà níbí, tó wà níbí ìta níbi àti ń gbàdúrà. Ẹni tó pàdé ọkùnrin yẹn ń jọ yẹn, èyí tó sọ di ẹni òmìnira, ó wà láàárọ̀ ibi tá a wà yìí o. Òun náà gbígbé ìmọ̀ tó ti ń gbọ́, ṣùgbọ́n mo mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n níbi tí méjì bá wà tàbí mẹ́ta, ó lóun máa wà níbẹ̀. Ẹni tó tú arákùnrin yẹn sílẹ̀ ńjọ́ yẹn, ó náà wà níbi tó wà yẹn. Ẹ wá pé orúkọ Jésù, ó yá, sọ mí di òmìnira. Ìwọ Jésù, sọ ayé mi di òmìnira, sọ mí di òmìnira lọ́wọ́lọ́wọ́. Ó yẹ sọ mí di òmìnira. Ẹ mú mi kó nú ìgbèkùn. Ayi màkàlì màsáìdà ìdáyé fi mí sí o. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù. Ayi màkìdá káìlì mi kórì mi máa tó ń gbé kiri. Agbára ẹ̀mí ẹ̀ka, agbá Ọlọ́run ẹ̀ka o. Elia alia asatariaba munane bẹ ko peria yóò ṣiṣẹ́ ẹnu ayé ẹ. Le prondo sunto tó lè meketele bọ la piroba indade o kablere kastra wa ili atakunta imi opera katali bisraya. Èmi ò mọ tó ń dààmú ẹ̀mí, àìsàn àgọ́ ara yẹn, kó sọ ọ́ dòmìnira. Ìdàyẹ́lì mi kó pẹ̀rú sandara. Jésù tó sọ arákùnrin yẹn dòmìnira, ètò lé gbogbo ẹ̀mí tá a fi ṣọ́ ayé ẹ̀, ètò lé gbogbo ẹ̀mí tó dòtí ní orúkọ Jésù. Ó yá, ó yá, bolẹ̀ wá sẹ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ mí di ẹni òmìnira yìí. Èmi náà fẹ́ ṣoore láyé, èmi náà fẹ́ débẹ̀, mo fẹ́ gòkè o ní orúkọ Jésù. Ẹ sọ mí di òmìnira lábẹ́ májẹ̀mú tó dì mí mú. Ó yá, níbo ló wà sẹ́? Lábẹ́ májẹ̀mú tó dì ẹ́ mú yẹn pé ò ní lọ níbo, ẹ ò lè lọ bí kankan. Ìndà yàbàkà lọ́wọ́ agbára tó lóun ò ní gbà fún ẹ kó o ṣe rere, lọ́wọ́ agbára tó ní pé ò fẹ́ kó o lu àlùyọ. Ó yá, béèrè fún òmìnira rẹ láàárọ̀ yìí. Ẹ sọ mí di ẹni òmìnira, ẹ sọ mí di ẹni ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ mú mi kúrò ní ìgbèkùn òkùnkùn, ẹ mú mi kúrò ní ìgbèkùn. Ìndàyàgàbà kàtàlì ìbò ṣìndòyà lombe lupetu tekede mukuparukata. Ẹ fi orúkọ Jésù, mo fẹ́ di ẹni òmìnira, mo fẹ́ kí ayé mi bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ di ẹni òmìnira, mo fẹ́ gba ìtúsílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ibi ọmọ tó gbé wá láàárọ̀ yìí, ẹ kú orúkọ Jésù. Olúwa jẹ́ kó ní, ó ní olúwo ní àìsàn wọn, ṣùgbọ́n mo rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ohun tó ṣẹlẹ̀ sẹ́ni tó rí ń fọ́, òun náà ló ṣẹlẹ̀ sẹ́ni tó ń wọ́mọ, òun ló ṣẹlẹ̀ sẹ́ni tẹ́sẹ̀ ń dùn, ohun tó ṣẹlẹ̀ tẹ́pẹ́ ayé ẹ̀ sọ pé wọ́n ní kò lè ṣe nǹkan kan mọ́, òun náà ló ṣẹlẹ̀ sẹ́ pé kò lè bó lọ́nà àbáyọ. Gbogbo wọn ṣe kíni? Wọ́n fi ayọ̀ lọ lé. Ẹni tó rí ń fọ́, ẹni tẹ́sẹ̀ ń dùn, ẹni tó sọ pé gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kò lè ṣeé ṣe mọ́, ṣùgbọ́n gbà tán tọ̀ ẹni yẹn wá lọ́jọ́ yẹn, nígbà ayé rẹ̀, remember, he still alive. Ayé ẹ̀ náà ṣe wà ọdún níyì. Hallelujah. Kò ṣe nígbà ayé ẹ, nígbà ayé ẹ̀ ṣì wà lónìí, is alive. Ó wà níbẹ̀, ó sì wà láàyè. Ó nìkan ni ẹni tó kú tó wà láàyè. Ẹ sọ fún mi, ẹni tó kú tó tún wà láàyè mọ́ o, mi rẹ náà o. Ẹ sọ fún mi. Buddha ó ní bojì o. Buddha ó ní bojì. Muhammed ó ní bojì, ó níbi tó kú sí náà sí pé ẹbí rẹ̀ ń tiẹ̀. Buddha náà, Chanto, òun náà níbi tó sí. Àrísíkínà, gbogbo ẹ̀ ó níbi tó ń sí. Olúmbà olúmbà ó ṣe kíni? Wọ́n gbọ́n gbèsè, ó wà níbi kan náà ni. Hallelujah. Ẹnìkan ní ibojì empty, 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 empty tomb ni. Hallelujah. Empty, empty ṣe kíni?
Empty tomb.
Empty tomb ni. Kò sí, kò sí ẹ̀ ń wá òkú láàrin ṣe kíni?
Alààyè.
Kò sí ń bẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àní òun lọ gba mi ìbínú sí o.
Bóyá òye Ọlọ́run ló, bóyá revelation Ọlọ́run pé mo lọ ń gbàdúrà ní ibojì Jésù. Kò sí ń bẹ̀ mọ́. Hallelujah. Kò ṣe kí ni?
Kò sí ńbẹ̀.
Kò sí ń bẹ̀ ní ibojì Jésù mọ́. Ó mú pé ẹ̀ ń wá òkú láàrin kíni? Ẹ̀ ń wá òkú láàrin àwọn kíni? Alààyè. Ẹ̀ ń wá alààyè láàrin òkú. Kò sí ń bẹ̀ mọ́. Kò sọ pé mo fẹ́ lè bẹ̀ ẹ pé revelation is about revelation. Mo fẹ́ lọ gbàdúrà mẹ́. Kò sí ń bẹ̀ mọ́. Ibi tó wá wà, ó wà níbi gbogbo ibi tó dó sí yẹn, ibẹ̀ ló wà tó lóye kíni, ó wà láàyè. Ẹ pe orúkọ Jésù. Ìwà alágbá ńlá bó ṣe tọ̀ wá lọ́jọ́ yẹn, ó dá kó ṣẹlẹ̀ sí mi náà o. Mo fẹ́ fi ayọ̀ kú òǹbí. Mo fẹ́ fi ayọ̀ hang fóònù up. Mo fẹ́ fi ayọ̀ ní kúrò lórí Facebook yìí. Mo fẹ́ fi ayọ̀ kúrò lórí Facebook. Mo fẹ́ fi ayọ̀ kúrò lórí fóònù yìí. Mo fẹ́ ẹ ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àyàyàyà lè kàtàkàtàkàtàkàtà lápẹ̀tò pétékétékété. Ohun tó ṣẹlẹ̀ sí wọ́n jọ yẹn o, mo fẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà. Ọ̀rọ̀ yẹn sọ pé wọ́n máa gbogbo wọn fi ayọ̀ lọlé, wọ́n fi ayọ̀ hang up phone, wọ́n fi ayọ̀ kúrò lórí Facebook. Kó gbọ́dọ̀ dìbànújẹ́ fún wọn mọ́. Ìdí tí mo fi wá nìyẹn, mi gbọ́dọ̀ sunkún lórí ẹ̀ mọ́ ni bàbá. Mo fẹ́ kọ́ wá àṣetì kó kò nú ayé mi. I want this hand of failure to leave my life. Mo fẹ́ kó ṣẹlẹ̀ sí èmi ohun tó ṣẹlẹ̀ sí wọ́n jọ yẹn. Èlèmẹ́ka pàtàkì Ọlọ́run tí ò yí padà. Ó máa kó pàtẹ́kẹ̀lé bá. Ọlọ́run tí ò yí padà, níbo ló wà, màmá? Ó yẹ sọ́dàdúrà. Ọlọ́run tí kò yí padà. Wọ́n fi ayọ̀ lọ lẹ́njọ́ yẹn. Wọ́n ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ò yí padà, bó o ṣe wà lánàá ló wà lónìí. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ló pe pásítọ̀, technology, kí ló ń ṣe? Ohun tó wà lẹ́nu ìsìn ó ti ju gbogbo yẹn lọ. Technology ọ̀pọ̀ ti sún gidi gan. Kí ni sọ fún yín? Technology ti wà ní ìsìn, kò sí nǹkan tó lọ́pọ̀. Ẹ wo gbogbo nǹkan tẹ́yìn sọ láyé Mósè yẹn tó ń nà pa yẹn, tó ń nà pa, tó ń na gbogbo ẹ̀ jáde. Ẹ wo gbogbo ẹ̀ ti yàtọ̀. Kò sí nǹkan tó lè mú immigration tó bá gbé ọba yìí lé yánà bí má tan ara rẹ̀, àdúrà ò lè ràn kíni. Agbára Ọlọ́run yí padà. Agbára Ọlọ́run wà síbẹ̀, bàbá. Agbára Ọlọ́run wà síbẹ̀, bàbá o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò rebi kan, kò rebi kan o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o, bàbá. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ohun tó sọ pé kò ṣeé ṣe, agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò re ó wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ai màkàílì mẹ́sàáìdà. Agbára Ọlọ́run wà síbẹ̀. Alágbára gíga. Agbára Ọlọ́run wà síbẹ̀ o, bàbá. Jésù mi kò re. Agbára rẹ̀ wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Kábíyèsí bàbá. Agbára Ọlọ́run wà síbẹ̀. Agbára tó tú ìdè o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ẹ bàbá o. Eli masẹ́ni mi kórì mẹ́sàáyà. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Àìlì àlàbò sàtàlì àdàdà. Àìlì mi kórì mi sẹ́ríà. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ó wà síbẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Jésù mi kò re. Jésù mi kò re bìkan. Jésù mi kò re. Alágbára ni Ọlọ́run bàbá. Jésù mi kò re. Yóò ṣe ìyanu nínú ayé rẹ ni mò ń wí. Jésù mi kò re. Nínú ilé rẹ ni mò ń sọ o. Jésù mi kò re. Alààyè ni yóò ṣe ìyanu ńlá. Jésù mi kò re. Óyá, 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 lórí ọmọ rẹ ni. Jésù mi kò re bìkan. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ yẹn tí ọ̀rọ̀ yẹn sọ fún mi pé wọ́n fi ayọ̀ lọlé. Ó ní orúurú ni nǹkan tán gbé wá. Ìwọ tó pé ọ̀rọ̀ immigration ló ń sọ ní tiẹ̀ pé báwo máa ṣe fẹ́ lu àlùyọ lórílẹ̀‐èdè yìí náà. Wọ́n pé ìwọ tó pé ọ̀rọ̀ iṣẹ́ ló ń sọ. Wọ́n tó pé èmi náà fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ láyé ni. Ẹ jẹ́ kí n fi ayọ̀ náà kúrò níbí. Ẹ mú ohun tí mo bá wá lé mi lọ́wọ́. Ẹ mú ohun tí mo bá wá. Then meet me at my point of my need. Ẹ mú ohun tí mo bá wá kó níyanjú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yanjú ẹ gbélé. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé mo ní ìyanu yìí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Àyà gàgàdàgàdà.
Ó yá, ó yá, ó yá, mo fẹ́ fi ayọ̀ kó ń bí ànáńdà dáadáa. Ó yá, níbo lẹ wà sẹ́? Mo fẹ́ fi ayọ̀ kó ń bí mo kò pòrò sáńdà yaba. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Ah, làpàtẹ́lì màkàtà. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Ah, lẹ́kẹ̀tẹ̀lẹ̀ nẹ̀nẹ̀. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Èlàdàdà gàdàgàbà. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Àlá prondo sontulebo. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Àyíní eleboko ṣàǹdíyà. Ẹ fi orúkọ Jésù gbogbo ènìyàn. Níbi tẹ́ wà yẹn pé dáadáa mi wọ́n lè mi sí. Mo fẹ́ fi ayọ̀ ohun tó ṣẹlẹ̀ sí wọn jọ yẹn o. Mo fẹ́ kó ṣẹlẹ̀ sí mi lónìí. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ní ọjọ́ yẹn láwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀ ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó wọnú àdúrà ẹ̀ wá láàárọ̀ yìí o. Ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú mi, àìlẹ̀ àlẹ́bọ̀ ó sàtà, Ọlọ́run tí ò yí padà. Ohun tó ṣẹlẹ̀ sí wọn ní ọjọ́ yẹn tó sọ ní ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo wọn fi ayọ̀ lọlé. Òun mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ayé àwọn èèyàn yìí. Màtá kàdàgàdàbà kó so tó lè gẹ̀dẹ̀ bọ̀ pé kí gbogbo tó bá wá kó ní ìyanjú ní orúkọ Jésù, kí gbogbo tó ń sọ kó ṣeé ṣe fún wọn. Mo fẹ́ kàn fi ayọ̀ lọlé nẹ̀. Mo fẹ́ kàn fi ayọ̀ lọlé nẹ̀. Mo fẹ́ kàn fi ayọ̀ kúrò lórí Facebook yìí. Mo fẹ́ kàn fi ayọ̀ kúrò lórí YouTube yìí. Mo fẹ́ kàn fi ayọ̀ kúrò lórí app yìí. Mo fẹ́ kàn fi ayọ̀ kúrò lórí fóònù yìí ní orúkọ Jésù, lórí Twitter yìí, gbogbo ibi táwọn èèyàn wà, bàbá, ẹ fi ayọ̀ lọ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run kó níyànjú, jẹ́ kó ọ̀rọ̀ wọn níyànjú. Let that case be settled. Ohun tó ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ yẹn o, jẹ́ kó ṣẹlẹ̀ sí ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣùgbọ́n bó ṣe ń sọ yẹn, ṣe pé ìgbà tí èèyàn bá ń sọ gbà mí, agbára kan máa sọ pé ó ti irọ́ ló pa. Ìdí tẹ́lẹ̀ lómi yẹn gan tí àdúrà òfin gbà fẹ́ lómi nìyẹn. Kò yẹ pé ohun tó sọ yẹn pé kò ṣe pé bó ṣe sọ kọ́ ló bá dé, ṣùgbọ́n agbára kan tó wà lẹ́yìn ẹ̀ ni. And I can show you in the scripture. Daniel sọ, ó sọ tiẹ̀. Ayé sọ pé gbẹnu sọ̀rọ̀ pé irọ́ ló pa. Olórógun pàṣẹ àdúgbò bẹ̀yẹn sọ pé ẹ má dá lóhùn, kò ní gbà. Ó sọ, Ọlọ́run sì sọ pé ẹ lọ fún un. Ṣùgbọ́n ẹ̀mí tó ń ṣọ́ àgbègbè yẹn, ibi tó fọ́ọ̀nì sí, ẹ̀mí tó ṣọ́ àgbègbè yẹn, ó mú áńgẹ́lì Ọlọ́run yẹn mọ́lẹ̀ o. Torí nínú Ọlọ́run náà ní àwọn áńgẹ́lì yẹn náà ní hierarchy, àwọn náà ní position, gbogbo wọn náà ní post. Ọlọ́run kì í ṣe fool, ó náà position everything. God is God of orderliness. Position, ó fún ilé lóye, ilé fún ilé title, ìwọ̀ yẹn Séráfù, Sérúbọ̀n, ẹ̀yìn eléyìí, ó ń gbogbo wọn. Bẹ́ẹ̀ lè èṣù náà ní tiẹ̀. Èṣù náà ní principality, ó ní power, ẹ o, òun náà ní tiẹ̀. Even though the witchcraft is the lowest one in that area, power, àwọn power, àwọn alágbára ayé, àwọn yẹn pé so ó mú áńgẹ́lì Ọlọ́run yẹn mọ́lẹ̀ pé ó ò lè lọ, kò dẹ̀ lè ṣe nǹkan kan tó dé mọ̀ pé kíní. Ó nígbà tí áńgẹ́lì Michael wá dé, tó ìyẹn náà ju yẹn lọ lóde, ó ní Olúwa bá ọ wí. Ó ní Olúwa bá ọ wí, pé Olúwa bá ọ wí lórí ohun tó ń ṣe yìí. Lójú ẹsẹ̀ lórí ilé iṣẹ́ ló bá bẹ̀rẹ̀ sí pásítọ̀ bá rẹ̀ ṣe mọ story. Áńgẹ́lì yẹn náà ló wá ń ṣàlàyé fún Daniel pé ohun tí ń bọ̀ láti 21 days láti wá fún ẹ̀ kínní yìí, ṣùgbọ́n olórógun Persia ó ní mi lè fún ẹ, ó ní ó takò ẹ. Ó lè má jẹ́ pé ó mú ó takò ẹ pé o ò lè gba kínní yẹn, pé o ò lè fún Daniel. Ó ta, ṣùgbọ́n áńgẹ́lì Ọlọ́run, áńgẹ́ Michael ló wá wá ló bá òun bá wí, tó ní pé Olúwa bá ọ wí. Ẹ porúkọ Jésù. Ǹjẹ́ o ti ń rò láti jọ́ yìí, o ti ní kó ṣẹlẹ̀? Ó yẹ kó ṣẹlẹ̀ bó ṣe sọ ni. Bí mi ṣe rò pé bó ṣe gbàdúrà yìí, Olúwa lànà. So far is the will of God for your life. Ó yẹ kó wọ́kùnrin ẹ̀ wá là ní bí mi ṣe bí a bá ṣe mọ́ Ọlọ́run nìyẹn. Òun ló ní ká béèrè, abẹ ni òun náà ló sọ pé ká béèrè. Èmi sì nígbà pé ẹni tó ní kó béèrè, ó fẹ́ fún ọ. Ẹni tó ní kó ká béèrè is ever ready to give us. That's my position. Pé ẹni tó ní ká máa béèrè lọ́wọ́ òun, ó ṣe tán láti fún wa. Kí ló wá ń fà tó rí gbà látijọ́ yìí, tó wá dohun tó ń gbàwẹ̀ sí? Ṣe pé gbogbo kò ṣe gbogbo kan ló ní ìdàwẹ̀? Kò ṣe gbogbo nǹkan ló ní ìdàwẹ̀ o. Ẹlòmíì ti gbàwẹ̀, inú ẹ̀ ọ̀sà ti dé, nǹkan mi ti wọlé tì lára. Kò ṣe gbogbo nǹkan ló bí ẹni sọ pé this kind of very thing. Ó ní ẹ máa gbàdúrà láìsà láìsà. Kò sọ pé gbogbo nǹkan ló ní ìdàwẹ̀. Gbà mí wà kọ́ kíkọ́ Olúwa, Ọlọ́run á sì gbọ́. Ìgbàgbọ́ ni, that's matter. Ìgbọ́ mi sọ pé àwẹ̀ ò dá o, pé kó máa wákẹ̀ wákẹ̀, kò ní ṣe nǹkan gidi náà o. Àwẹ̀ náà dá, ó dá, ó tú ẹ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Ẹ wá pe orúkọ Jésù. Àwọn alágbára tó dúró ti ìbéèrè tí mo béèrè yìí.
Lórúkọ Jésù.
Alágbára ilé tó wà nídìílé mi.
Tó dúró tì.
Jẹ́ kó nawọ́ ọ̀tún rẹ sókè.
Lórúkọ
Gbogbo alágbára tó wà ládùúgbò yìí. Alágbára tó wà tí ń bá mi jórúkọ ètò dó tì mí. Yìí mo sọtọ ẹnìkan mo bá wí o. Ẹ̀ńtẹ́ ń jẹ́ ń jórúkọ yẹn tó dó ta yí ẹ. Ẹ̀ńtẹ́ jọ orúkọ kan náà ẹjọ́ ń jẹ́. Ṣùgbọ́n ibi ìṣọ̀rùn ló jẹ́ sí ọ. Alágbára tó dó tì mí tó ní àní ohun tí mò ń wí kò ní ṣẹlẹ̀, that this is not going to be possible, pé kí n gbàgbé ẹ̀. Ilẹ̀ abẹ́ẹ̀lì mo kó pàkátàyà. Alágbára lórí àdúgbò yìí, lórílẹ̀‐èdè yìí, lórí gbogbo àgbáyé tó lòun ò ní gbà pé ibi tó bá parí iṣẹ́ yẹn sí, ẹ̀yin ogun ọ̀run, mo fọ̀rọ̀ yìí lọ̀ ọ́, ó yẹ bà gbogbo iṣẹ́ yẹn jẹ́. Ohun tí mò ń béèrè ẹjọ́ wá, ohun tí mò ń sọ ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Níbo lẹ wà, màmá? Ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Alágbára tó lòun ò ní gbà fún mi, alágbára tó lòun ò ní gbà fún ìrìn àjò mi sẹ́, ohun tí mò ń béèrè pé kò ní tẹ̀ mí lọ́wọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣẹ́gun ẹ̀ lónìí, ẹ lé wọn jìnnà, ẹ lé wọn jìnnà, ẹ lé wọn jìnnà. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Lórúkọ Jésù tí Násárẹ́tì, á bá ọ wí lónìí lórí ayé mi, lórí ayé àwọn èèyàn, á bá ọ wí lórí ayé àwọn ọmọ wa. Alágbára tó lóun ò ní gbà kán dìde, ní orúkọ alágbára tó lóun ò ní gbà kó dìde, alágbára tó lóun ò ní gbà, gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà kó dìde, ní orúkọ Olúwa bá ọ wí lónìí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí lórí ayé mi. Olúwa, ohun tí mò ń béèrè ẹni kó máa ṣẹlẹ̀ báyìí. Ọmọ mi kó bẹ̀rẹ̀ sí ṣe rere, ayé mi kó bẹ̀rẹ̀ sí ṣe rere, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí dàgbà, ògo mi kó bẹ̀rẹ̀, ohun tí mò ń béèrè ni kó máa ṣẹlẹ̀ sí mi ní orúkọ Jésù. Kí alóore kó bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi. Ó yẹ ẹ pé orúkọ Jésù, kí olùrànlọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí dé bá ayé àwọn èèyàn yìí, kí àìsàn yẹn kó dópin lónìí, kí o má ṣe rí ìbànújẹ́, kójú má ṣe ti ayé àwọn èèyàn yìí. Gbogbo ohun tó sọ pé ó ti o ní kí Ọlọ́run kó tẹrí ẹ̀ bá èélá gàdàgàgàgàgàgà. Mo lérò pé ó ń gbàdúrà yẹn. Gbogbo tó sọ pé ó tì níbi kí Ọlọ́run kó gbédè, gbogbo tó ń tí Ọlọ́run pé kí Ọlọ́run kó bá wí, ó dán ká àṣeyọrí yẹn kó jáde o ní orúkọ Jésù. Ó dán kí ògo yẹn kó tàn, ó dán kí ìrànlọ́wọ́ yẹn kó dé. O ò gbọ́dọ̀ gbàgbà nù àdúrà mọ́, o ò gbọ́dọ̀ wí lásán mọ́. Ní orúkọ Jésù, ọ̀nà rẹ kó là, ògo kó bú jáde ní orúkọ Jésù. Ìpinnu Ọlọ́run kó ṣẹ mọ́ ọ lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ, ojú ò ní tì mí láyé.
Ojú ò ní tì mí láyé.
Ẹ pé orúkọ Jésù, ojú ò ní tì mí. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ pé ojú ò ní tì ọ́.
Jésù, ojú ò
Ojú ò ní tì mí lórí ọmọ, ojú ò ní tì mí lórílẹ̀‐èdè yìí, ojú ò ní tì mí ní gbogbo ọ̀nà. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, oníjú kì yóò tì wọ́n. Ẹ dà pé ohun tó máa sọ pé kò ṣe kò ní ayé fẹ́ pé ohun tó sọ pé ó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Ojú ò ní tì mí ní orúkọ Jésù, ojú ò ní tì mí. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, oníjú kì yóò tì wọ́n. Mo gbẹ́kẹ̀lé ọ, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run mi. Bàbá, gbẹ́kẹ̀lé mi wà nù rẹ, Olúwa, má jẹ́ kó ojú tì mí. Bàbá, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Bàbá, gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ o. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀, bàbá o. Gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá o. O ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ ó bàbá. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o, Jésù. Gbẹ́kẹ̀lé mi wà ọmọ Ọlọ́run.
Ìwọ ni mo gbẹ́kẹ̀lé.
Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá o. Ó yá, ó yá o. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ọmọ ẹ̀mí mímọ́. Ìgbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, ẹ̀mí mímọ́. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o, bàbá. Gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá o. Gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá o. Bàbá, ìgbẹ́kẹ̀lé rẹ wà nínú rẹ, ọmọ kábíyèsí. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀ o. O gbẹ́kẹ̀lé mi wà nínú rẹ, bàbá. Lórúkọ Jésù, ó yá, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Ìkàbà ó parúsàtà yàgàyàyà.
Làkàndórí mi kó pẹ̀lú kẹ̀kẹ́ mi kó soto.
Lórúkọ Jésù.
Ohun táyé sọ nípa tiẹ̀ kó bọ̀ tó bẹ́ kó ní kó lọ bà ọ́nú jẹ́, ọ̀run yí padà láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ọ̀run fọ orí rẹ mọ́. Èlìyà yìí bò kò pẹ́ẹ́lì kètèkèdè. Gbogbo tó ní kó lọ bọ̀ ọ́nú jẹ́ pé kó lọ ba ayọ̀ ẹ jẹ́. Ní orúkọ gbogbo tó ní kó lọ bọ̀ ọ́nú jẹ́ pé kó lọ ba ayọ̀ ẹ jẹ́, Ọlọ́run yí padà. Mo sọ nípa agbára, mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Gbogbo tó ní kó lọ bọ̀ ọ́nú jẹ́ pé kó ba ayọ̀ rẹ jẹ́. Ní orúkọ ọ̀run yí padà. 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 Adaṣọ àṣírí bò. Adaṣọ àṣírí bò. Ògo Ọlọ́run daṣọ àṣírí bò. Ẹwà Ọlọ́run daṣọ àṣírí bò. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ẹ lọ rí oore mú o. Ẹ lọ rí oore gbà. Ní kájé kàpí kùsàdàyà. Ní kàtúndì mẹ́kó pàkàpẹ́lì gàbà. Kọ́múlé yín lọ́wọ́. Ohun tẹ́ ń fẹ́ yẹn kọ́múlé ọ lọ́wọ́. O ò ní jìyà mọ́. O ò ní jìyà mọ́. Ìyà rẹ dópin. O ò ní dààmú mọ́. Ara ìgbà padà lónìí. Lórúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ikú àìtọ́jọ́ ò ní jẹ́ tiẹ̀. Ara ìgbà padà lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. O ò ní banújẹ́ lórí ọmọ. Ara ìgbà padà lónìí nípa ẹ̀jẹ̀ Jésù. Iṣẹ́ rẹ ò ní bọ́ sọnù. Ara ìgbà padà lónìí ní orúkọ Jésù nípa ẹ̀jẹ̀ Jésù. Ó dọlọ́mọ. Ara ìgbà padà lónìí nípa ẹ̀jẹ̀ Jésù. Ìwé ìgbélú yẹn bọ́ sí o. Olúwa fẹsẹ̀ rẹ múlẹ̀. Ara ìgbà padà lónìí nípa ẹ̀jẹ̀ Jésù. Àfìrè tọ̀ ọ́ wá. Oríire tiẹ̀ gbà ní orúkọ Jésù. Kòkòrò tí máa ń géèyàn jẹ lórúkọ Jésù tó máa ń di kò ní gé ọ jẹ. Kò ní gé ọ jẹ. Kò ní gé ọ jẹ. Ara rẹ kó gba àtúnṣe. Ara rẹ kó gba ìwòsàn. Ẹlòmíràn ní kí wọ́n ní kíní ẹ̀ kàn ṣe gé jẹ ni o. Lórúkọ Jésù, ara rẹ gba àtúnṣe. Ara rẹ gba àtúnṣe. Ó gba ìwòsàn. Ojú ò ní tì ọ́. Ò ní banújẹ́. Àdúrà tó gbà lónìí, ọ̀run gbọ́. Àdúrà tó gbà, ó gbà fún ọ. Eléyìí tó gbà lálọ́, ó gbà fún ọ. The Lord answer you. The Lord answer you. The Lord hear the voice of your cry. Things change and turn around for your good. Go in this blessing and return with a great testimony. Ó ti dára fún yín o. Ẹ ti ṣe rere o. Ó ti dára fún yín o. Ẹ ti ṣe rere o. Ó ti dára fún yín o. Ẹ ti ṣe rere o. Ó ti dára fún yín o. Ẹ ti róore gbà o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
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 Kọlọ́run kó yomi ẹ̀ sí mọ́, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ lọ́rọ́ mọ bí.
Àmín.
Gbogbo ẹni tó ń wọ́kọ ẹ lọ́rọ́ kọ.
Àmín.
Gbogbo ẹni tó ń wáyẹ lọ́rọ́ àyà.
Àmín.
Ìyanu yìí kó ṣẹlẹ̀.
Àmín.
In this God's program, kò ní fò ooru.
Àmín Jésù.
Is the God's program to multiply and to increase. Program Ọlọ́run ni. Ó ní ẹ máa multiply. Ó lè sọ pé sòfà tó ti wù ọ́ pé èmi náà fẹ́ bímọ. Ẹ̀sùn kò gbúdọ̀, ó gbúdọ̀ jìyà. Ó ní kò sẹ́nikẹ́ni tó yàgàn lé òun. So once tó bá ti wù yàn pé èmi náà fẹ́ lọ́kọ, tí ò bá wù ẹlòmíì, it's okay, it's not a sin. Ṣùgbọ́n tó sọ pé ó wù ọ́, gbogbo agbára tó ní kò ní ṣẹlẹ̀, kọ́lọ́n kó tẹ̀rí ẹ̀ bá.
Àmín Jésù.
Gbogbo agbára tó ní kò ní wà ní program yìí, bóun ayọ̀ ẹ kúrò mẹ́. Lórúkọ Jésù, agbára yẹn di asán lórí ayé ẹ̀.
Jésù.
Wàá rí tiẹ̀ bí.
Àmín.
Wàá rí tiẹ̀ gbígbó.
Àmín.
Bíbí la bí ọ, wàá rí tiẹ̀ bí.
Àmín.
Wàá rí tiẹ̀ bí. Toró ti wù ọ́, ó yá gbà á.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo lẹ́tà ti bí, wọ́n ní yọkẹ́, wọ́n ní sọnù mọ́ wa lọ́wọ́.
Jésù.
Gbogbo lẹ́tà ti bí, wọ́n ṣe rere o.
Àmín.
Jésù àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà this morning, there's a prayer we're going to pray this morning already, which is, please just bear with me. And I told you, please forget about pé ẹ̀yin gbàdúrà lọ́la náà. I'm just looking at the time. Especially, that's why I say, please, let's get on YouTube and Facebook. Nǹkan tó máa ṣiṣẹ́ láàárọ̀ yìí nìyẹn, láago 4 ní 6 o'clock, YouTube, Facebook nìkan àti Twitter ló máa lè ṣiṣẹ́, so you can join through that. But the phone line is not going to be working, and on the app also. So by God's grace, so the Lord, but the prayer is there, so you come to pray. The Lord Jehovah God will do great things in your life. Orí ọ̀fẹ́ Jésù ló wà, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ilé ìtọ́lọ́run fún ọ, Sátánì ò ní gbà á.
Àmín Jésù.
Ó ti gbàdúrà, àdúrà kó gbà fún ọ.
Àmín Jésù.
Ẹ lọ rí paṣẹ àdúrà yẹn. Ohun tẹ́ ní kó ṣẹlẹ̀ yẹn, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ bẹ̀rẹ̀ sí ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ohun tẹ́ sọ pé kó ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ bẹ̀rẹ̀ sí ní kó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Thank you, everyone. Bye bye.